A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ àìjẹunẹdàn. Ilé-ẹjọ́ gíga ìlú Àbújá ti pàṣẹ fún alága àjọ elétò ìdìbò INEC, Ọ̀jọ̀gbọ́n Joash Amupitan, kí ó fi ara hàn nílé-ẹjọ́ ní ọjọ́ 10 oṣù kẹta láti wáá dáhùn ìbéèrè lórí ìtàpá sí àṣẹ ẹ̀sùn tí National Rescue Mission (NRM) pè. Adájọ́ Obiora Egwuatu ni ó pa àṣẹ yìí lẹ́yìn tí agbẹjọ́rò INEC Ms Bawa béèrè fún àfikún ọjọ́ adjournment pẹ̀lú àwáwí iṣẹ́ pàjáwìrì tí ó dènà Amupitan láti má ráàyè jẹ́ ilé-ẹjọ́. Bákan náà ni Bawa sọ fún ilé-ẹjọ́ wípé àwọn ti pe ẹ̀sùn tako ẹ̀sùn counter affidavit láti fi dènà ẹ̀sùn ìtàpá sí àṣẹ bí wọ́n ti rọ ilé-ẹjọ́ kí ó dà á nù bí omi ìṣanwọ́. Ṣùgbọ́n agbẹjọ́rò NRM Ọládìméjì Ekingba tako èyí bí ó ti ní, "Olúwa mi, ó pọn dandan kí olùjẹ́jọ́ wà ní ilé-ẹjọ́ nítorí èyí jẹ́ ẹ̀sùn ìtàpá sí àṣẹ ilé-ẹjọ́." Kí adájọ́ tó sún ìgbẹ́jọ́ ni ó pàṣẹ kí wọ́n fi ìwé àkíyèsí mìíràn ránṣẹ́ sí alága INEC. Ẹ̀sùn yìí jẹ jáde látara ìwé ẹ̀sùn tí NRM pè wípé INEC àti alága rẹ̀ kọ àṣẹ tí ilé-ẹjọ́ pa ní ọjọ́ 5 oṣù kẹta ọdún 2025 tí ilé-ẹjọ́ fi pàṣẹ kí INEC ṣe ìdánimọ̀ àbájáde ìpàdé pàjáwìrì emergency convention tí ó ṣe àgbékalẹ̀ Olóyè Edozie Njoku gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ òṣìṣẹ́ ẹgbẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu àti aṣíwájú rẹ̀ Goodluck Jonathan ti ṣe ayẹyẹ ọjọ́ ìbí ààrẹ àtijọ́ Olúṣẹ́gun Ọbásanjọ́ bí ó ti pé ẹni ọdún 89 89. Nínú àtẹ̀jáde ní Tinubu ti ṣe àpèjúwe Ọbásanjọ́ ní adarí tí ó jẹ́ àwòkọ́ṣe lórílẹ̀-èdè, ilẹ̀ Áfíríkà àti jù bẹ́ẹ̀ lọ. Ààrẹ fìdí ẹ̀ múlẹ̀ ìwà akíkanjú àti ìfarajìn ààrẹ tí ó ti kọ́kọ́ sìn gẹ́gẹ́ bí adarí ológun láàárín ọdún 1976 sí 1979 kí ó tó gbéjọba sílẹ̀ fún ààrẹ ará ìlú civilian president ní ọdún 1979. Lẹ́yìn èyí ni ó di ààrẹ ará ìlú àkọ́kọ́ lẹ́yìn òmìnira láàárín 1999 sí 2007. Tinubu ṣe àkàwé àṣeyọrí Ọbásanjọ́, lára rẹ̀ ni bí ó ti darí ikọ̀ ológun láti dáàbò bo ìṣọ̀kan orílẹ̀-èdè lójú ogun, fẹ̀wọ̀n lògbà látàrí bí ó ṣe sọ̀rọ̀ tako ìjọba amúnisìn. Lẹ́yìn èyí ni ó lépa àǹfààní òṣèlú àti ọrọ̀ ajé ilẹ̀ Áfíríkà. Ààrẹ wá gbàdúrà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sí i nínú àlàáfíà, okun àti ọgbọ́n bí ó ti ń tẹ̀síwájú àti máa sin orílẹ̀-èdè àti ọmọ aráyé. Jonathan náà gbóríyìn fún ìgbìyànjú Ọbásanjọ́ fún àlàáfíà àti ìlọsíwájú orílẹ̀-èdè nínú àtẹ̀jáde tí ó tìkálára rẹ̀ bu ọwọ́ lù bí ó ti gbàdúrà fún ẹ̀mí gígùn àti àlàáfíà fún Ọbásanjọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn This Day tó jáde lónìí. Lagos State Informal Space Management Authority (LASISMA) ti gbáradì àti wó àwọn ilé tí wọ́n kọ́ sábẹ́ high tension cables ní Alágbàdo Òkè-Odò, Ojúnà AIT, ìpínlẹ̀ Èkó. Nínú àtẹ̀jáde láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Èkó ni wọ́n ti ní àwọn òṣìṣẹ́ LASISMA ti kọjá sí agbègbè Alágbàdo Òkè-Odò láti mójútó ètò àwọn ilé tí wọ́n kọ́ sí abẹ́ tàbí ọ̀ọ́kán power line high tension. Àṣẹ yìí wá láti ọ̀dọ̀ Commissioner for Physical Planning and Urban Development, Dr. Olumide Oluyinka, gẹ́gẹ́ bí ara ìgbésẹ̀ àti mú kí àlàáfíà jọba nílùú kí wọ́n sì dènà ìjàm̀bá. Ẹni tí ó darí ìgbésẹ̀ yìí tí ó jẹ́ aṣojú General Manager TPL Daisy Osho ní TPL Emmanuel Ṣèyí Ògúnyẹmí. Wọ́n ní ìgbésẹ̀ yìí ṣe pàtàkì àti dènà ẹ̀mí àti dúkìá, ṣe àdínkù àìlera agbègbè environmental hazards kí wọ́n sì rí i wípé àwọn olùgbé tẹ̀lé òfin ilé kíkọ́ nígboro bí ó ti wà ní ìlànà òfin ọdún 2019. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ààrẹ Bọ́lá Tinubu ti bu ọwọ́ lu àtúnṣe ìyànsípò Ọ̀jọ̀gbọ́n Táyọ̀ Ọmọ́táyọ̀ gẹ́gẹ́ bí Director-General, National Institute for Policy and Strategic Studies (NIPSS).
Kuru ní ìpínlẹ̀ Plateau bí ó ti fún un ní sáà ọdún 4 mìíràn tí ó gbẹ̀yìn. Àfihàn yìí jẹyọ nínú àtẹ̀jáde àná láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà. Àtẹ̀jáde ọ̀hún ṣàlàyé wípé àtúnṣe sáà yìí ṣe àpẹẹrẹ ìgbìyànjú Ọmọ́táyọ̀ sí àgbékalẹ̀ òfin àti ìdàgbàsókè orílẹ̀-èdè. Iléeṣẹ́ ìròyìn NAN jábọ̀ wípé ààrẹ àná Muhammadu Buhari ni ó kọ́kọ́ yan Ọmọ́táyọ̀ sípò ní oṣù kọkànlá ọdún 2021 kí ilé ìgbìmọ̀ tó fìdí ìyànsípò rẹ̀ múlẹ̀ ní oṣù kejì ọdún 2022. Ọ̀jọ̀gbọ́n lórí ìmọ̀ Environmental Sustainability, Ọmọ́táyọ̀ ní PhD ní ìmọ̀ Geography láti Ifásitì Ìbàdàn níbi tí ó ti kàwé láàárín ọdún 1980 sí 1990. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ olùkọ́ ní Lagos State University ní ọdún 1985 kí ó tó gba ìgbéga di olùkọ́ àgbà ní 1992 lẹ́ni 30 ọdún. Lẹ́yìn èyí ni ó di Dean of Faculty Social Sciences láti 2012 sí 2017. Kí ó tó di Director General NIPSS ni ó ti kọ́kọ́ jẹ́ adarí Centre for Planning ní LASU. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àwọn aláṣẹ Nàìjíríà ti gbégi dí ìrìnàjò lọ ilẹ̀ mímọ́ Israel pẹ̀lú àwáwí ìṣòro ààbò tó ń túbọ̀ peléke sí i ní Middle East. Àjọ Nigerian Christian Pilgrims Commission (NCPC) ni ó ṣe ìkéde yìí nínú àtẹ̀jáde bí wọ́n ti ní ó ṣe pàtàkì láti gbé ìgbésẹ̀ àti mú ààbò àti ìrọ̀rùn ọmọ Nàìjíríà ní ilẹ̀ mímọ́ lọ́kùn-ún-kúndùn. Rògbòdìyàn yìí ti búrẹ́kẹ́ sí gbogbo Middle East lẹ́yìn tí US àti Israel ju àdó olóró tako Iran tí ó ṣekú pa adarí orílẹ̀-èdè pátápátá Ayatollah Ali Khamenei. Iran náà ti fèsì pẹ̀lú ìkọlù sí Israel àti US ní Gulf. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ̀ òfuurufú lọ Middle East ni wọ́n ti wọ́gi lé bí àwọn orílẹ̀-èdè káàkiri ẹkùn ṣe ń tilẹ̀kùn mọ́ ìgbòkègbodò ọkọ̀ òfuurufú wọn tí àwọn èrò ọkọ̀ ń rí ìjákulẹ̀. Ẹni ọ̀wọ̀ John Hayab láti ẹgbẹ́ Kìrìsìtẹ́nì ní Nàìjíríà sọ fún iléeṣẹ́ ìròyìn BBC wípé gbogbo arìnrìn-àjò ilẹ̀ mímọ́ láti Nàìjíríà ní Israel àti West Bank, àwọn bíi 600 600 ni wọ́n ti kó kúrò lọ Jordan kí wọ́n tó padà sí Nàìjíríà láti ìgbà tí ogun ti bẹ́ sílẹ̀ ní ọjọ́ Àbámẹ́ta. Wíwọ́gilé ìrìnàjò lọ ilẹ̀ mímọ́ yìí yíká gbogbo ìpínlẹ̀ tí wọ́n ti ń ṣètò ìrìnàjò ní Nàìjíríà lọ ilẹ̀ mímọ́ títí kan iléeṣẹ́ aládàáni. Àwọn aláṣẹ ní báyìí ni yóò ṣe wà títí rògbòdìyàn yóò fi rọlẹ̀. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ Kìrìsìtẹ́nì ọmọ Nàìjíríà ni wọ́n ń lọ ilẹ̀ mímọ́ lọ́dọọdún láti lọ́ọ́ fi ojú gánní àwọn ohun tí wọ́n ti kà nínú Bíbélì ní Jerusalem, Bethlehem àti Nazareth. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà lórí ẹ̀rọ ayélujára BBC. Lónìí ní ilé-ẹjọ́ gíga ìlú Àbújá da ẹ̀sùn tí àjọ tó ń gbógun ti rírà, títà àti mímu egbòogi olóró NDLEA pè tako DCP Abba Kyari tí wọ́n ní kí ó lọ́ọ́ rọ́ọ̀kùn nílẹ̀ lórí ẹ̀sùn tí ó dá lórí àìṣe àfihàn ohun ìní rẹ̀, non-disclosure of assets. Adájọ́ James Omotosho ni ó da ẹ̀sùn tí wọ́n pè tako Kyari àti àwọn àbúrò rẹ̀ lọ́kùnrin Mohammed Kyari àti Ali Kyari lórí bí NDLEA ṣe kọ̀ àti pèsè ẹ̀rí tó múnádóko nítorí èyí jẹ́ ojúṣe olùṣẹ̀sùn prosecutor. Adájọ́ Omotosho ṣe àpèjúwe ẹ̀sùn tako Kyari àti àwọn àbúrò rẹ̀ ní ìfìyàjẹni lásán, persecution. Lẹ́yìn èyí ni adájọ́ yọ̀ǹda àwọn olùjẹ́jọ́, discharged and acquitted, lórí ẹ̀sùn. Iléeṣẹ́ ìròyìn NAN jábọ̀ wípé àjọ NDLEA ń ṣẹjọ́ pẹ̀lú Kyari, olórí ikọ̀ Police Intelligence Response (IRT) àná pẹ̀lú àwọn àbúrò rẹ̀ méjì lórí ẹ̀sùn tí ó dá lórí ohun ìní bí wọ́n ti ní Kyari àti àwọn àbúrò rẹ̀ kọ̀ àti ṣe àfihàn gbogbo ohun ìní wọn. NDLEA ní àwọn ṣe àwárí ohun ìní 14, lára rẹ̀ ní ilé ìtajà ìgbàlódé, ilé àkọ́tà, ilẹ̀ oko àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ó jẹ́ ti Kyari. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.